Màmá ni màmá mi, bàbá ni bàbá tí mo ní, òbí lóbí tí mo ní. Ẹ má dàgbà darúgbó láyé o, kó sí bó ti ò kẹ́pẹ́ láyé tó. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ sàárẹ̀ ọmọ lọ́la náà bí.
Mo dúpẹ́ fún Ọlọ́run lórí ìyá mi. Èmi ní ọmọ ẹlẹ́ẹ̀kejì ẹ̀, bẹ́ẹ̀ náà ni àbígbẹ̀yìn ẹ̀. Mo dẹ̀ wá dúpẹ́ fún àwọn tí wọ́n bá mi ṣe ayẹyẹ ọjọ́ bí ìyá mi, àwọn ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin, àwọn fellow artists wọn tó dúró tì wá as committee. Dúpẹ́ lọ́wọ́ ìyá mi o. Gbogbo mímí mi mi ṣe di ọjọ́ ìní, ọwọ́ ẹ̀ ló wà, ọwọ́ Ọlọ́run, ọwọ́ ìyá, ọwọ́ bàbá. Mo dúpẹ́ fún ìyá mi. Kọ́lọ́run wá bá mi tún ra ẹ̀mí ẹ̀ kó gùn kó pẹ́ jù báyìí lọ. Gbogbo ìgbà tó wá fẹ́ kù nílé ayé àti gbogbo àwọn tó dúró tì í àtàwọn ọ̀rẹ́ wọn ò ní kọ́kọ́ nú ò ní fẹ̀yìntì sunkún ọmọ. Àtàwọn tó ń wò mí, àtọkùnrin àtobìnrin, kò sí ẹni tó máa fẹ̀yìntì lágbọ́dọ̀ lọ, àní rí fẹ̀yìntì sunkún ọmọ, wọn ò ní fẹ̀yìntì sunkún ọmọ. So wọn bá gbà ó dẹ̀ kù. Ọlọ́run bá mi dùn nínú, Ọlọ́run bá mi dùn nínú, Ọlọ́run bá mi dùn nínú. Àlàáfíà ló gọ̀rọ̀. Ẹni tó ní àlàáfíà ohun gbogbo ni. Àlàáfíà Ọlọ́run bá mi tún kó bá mi fi ṣe kẹ́ ẹ̀. Kó ní àlàáfíà, má jẹ́ kí n náwó lé lórí lórí hospital, má jẹ́ kí n gbé kiri, inshallah.
Alájà wa Sàlẹ́tì Yétúndé Wùmí.
Àyà.
Tí ò bá ní jẹ́ pé bóyá ọmọ ń yájú sí màmá ẹ̀.
Báwo ló ti fẹ́ máa yájú sí màmá rẹ̀?
Kò gbẹnu ọmọ kó wá sọ fún màmá ẹ̀ pé ẹ dìde fọ́lọ́run lẹ́ẹ̀kan náà.
Tọ́ ọmọ ni.
Ṣùgbọ́n tí ìyá ẹ bá wò pé Ọlọ́run ló mà fi kún un, yóò sì dìde.
Allah.
Ṣàkárí lọ́ha fárílà máa yuridu.
Ṣàkárí tó láfa ilẹ̀ máa yọrí.
Ah, màmá gbọ́ mi yé púpọ̀, wọ́n sì gbọ́ Ọlọ́run yé pé Ọlọ́run ní.
Ṣàkárí tó láfa ilẹ̀ máa yọrí.
Màmí ẹ dúpẹ́ mẹ́ta fọ́lọ́run lẹ́ẹ̀kan náà lẹ́yìn ìdúró yín yẹn. Ọlọ́run ò ní bà yín lẹ́nu ọpẹ́ jẹ́.
Àmín.
Ọlọ́run ó máa wẹ lómi ni tọwọ́ ti pé wá pé.
Ṣàkárí tó láfa.
Inna hadaynahu sabila imma shakiran wa imma kafura.
Kafura.
Ọlọ́run fẹ́ wo bẹ́ẹ̀ ti ṣe pẹ̀lú òun lélẹ́yìí tó ṣe fún yín yìí.
Ṣàkárí tó láfa.
Tọ́lá ẹlòmíì 40 ni ó ti paná.
Ṣàkárí tó láfa.
Ẹlòmíì Ọlọ́run àti sún tiẹ̀ síṣẹ́jú 5, adé ó tún lo ọdún 5 kù yóò jẹ 45.
Ṣàkárí tó láfa.
Ẹlòmíì àwọn máa wò ó lọ́ọ̀kan báyìí pé ó ku ọ̀tún láti 60 fa Ọlọ́run àṣẹ pa. Ọba tí ò wá ṣe bẹ́ẹ̀ fún yín, abáyé dúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Ṣàkà àwa kí ọba tó jẹ́ pé tó bá wù ní máa dá lára, fa'alun lima yurid.
Fa'alun lima yurid.
Tó yìí jẹ́ pé gbogbo ẹrú ló lè dára tó wulé lérí tí ò sẹ́ni tí ó bí sí. Abáyé dúpẹ́ fọlọ́run. Alájà, mo fẹ́ gba owó ọpẹ́ lọ́dọ̀ tiyín. Mo sì fẹ́ kó òun ó nítumọ̀ pé tọ̀ Ọlọ́run ó máa yóò tún máa ṣàlékún pé ah, ẹni yìí mú oore ó máa tí mo ṣe
Ó mọ̀rí fún Ọlọ́run.
Ìsìn fẹ́ gbà less than 250,000.
Bàbá ayé sí gba 500,000.
Ó sì ayé àti sẹ́wọ̀n mo ní owó wá ní.
Tọ̀.
Alájà ẹ tó máa jẹ ni wọ́n kẹ́.
Yétúndé wù mí ni.
Ìyá wa. La ilaha illallah. Màláíkà lọ́jọ́ àbókí àwa ó ti pẹ́ ń sábó.
Tọ̀.
Ó ti pẹ́ nu aláyé ni. Téèté tí màmá ti ń lò bọ̀ dì sin, wọ́n sì jẹ́ 60.
Àá.
Ẹlòmíì ò tó yín. Màmá ni má wulẹ̀ káyáyá. Ṣùgbọ́n dá lójú pé tí màmá kó lẹ́yìn. Alájà wa tọ́wọ̀ kálí tù ó pajú ẹ̀ dé. Ẹ̀yẹ fún wa 200 ká má tún yín àwọn ká má ní àwọn tó jòkó láàmú.
Ẹ jẹ́ ká má ní wọn
Alájà wa tọ́wọ̀ kálí tù 200.
Àwa náà kí níyẹn lára.
Ọ̀rẹ́ mi ń sin ọ̀rẹ́ ẹ̀dẹ́wọ̀n ni. Pẹ̀lú omi ẹkún.
Tọ̀.
Pé tọ̀ ibi mo lè mọ́ lọ́wọ́ dé náà rí. Sá máa lọ mo fàdúrà sí Ọlọ́run sọ dé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọdún 5 náà wọ́n pè é.
Tọ̀.
Ọba tí ò ṣe yín lọ́rẹ́ ẹjọ́ kan alájà.
Bàbá sọ ti pé.
Kètí. La ilaha illallah.
Allah.
La ilaha illallah.
Allah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Allah.
La ilaha illallah.
Allah.
La ilaha illallah. La ilaha illallah Muhammadu
Rasulullah.
Allah. La ilaha illallah.
Allah.
La ilaha illallah.
Ẹgbẹ́ sáré.
La ilaha illallah.
Allah.
La ilaha To you. Happy birthday to you.
Alájà o.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Happy birthday to you. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammad.
Rasulullah.
Allah, happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to you. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammad.
Rasulullah.
Allah, happy birthday to you.
Alájà o.
Happy birthday to you.
Yétúndé o.
Happy birthday to you.
Yétúndé o.
Happy birthday to you. Many happy returns of the day. Happy birthday to you. Allah.
La ilaha illallah.
Allah, la ilaha illallah. La ilaha illallah.
Rasulullah.
Alájà Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ o. Dákun má gbàgbé ẹ̀. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀. Dákun má gbàgbé ẹ̀. Òkú lẹ́nìkan kọ̀ọ̀rọ̀ tó kọjá Allahu. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammad.
Rasulullah.
Ìgbà ọdún ọdún kan, ìgbà ọdún ọdún kan, Ọlọ́run máa ń kánjú àyè. Ìgbà ọdún ọdún kan. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Rasulullah.
Happy birthday to you.
Alájà o.
Happy birthday to you.
Alájà o.
Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to you.
La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah.
Rasulullah.
Ẹ̀mí á ṣe púpọ̀. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Lọ́lá Adéwálé Muhammad Tọ́ha. Ẹ̀mí á ṣe púpọ̀. Allah, la ilaha illallah. La ilaha.
Mo ń dúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá tó mú mi rí ọjọ́ ìní tí mo dájọ́ náà, tọ́jọ́ náà kò láyọ̀ bá mi, tí mi dààmú, tí mi rí wàhálà. Tọ́lọ́run lẹ́dùnmáà tó bá mi ṣe, ọpẹ́ ni o. Alihamudulilayi, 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 alihamudulilayi. Gbogbo àwọn tó wá bá mi ṣe ayọ̀, Ọlọ́run jẹ́ kán padà délé wọn pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ọlọ́run kọ́lọ́ má fẹ́ lè ṣàṣemọ́ fún mi o.
Bismillah.
Rahman Rahim.
Ọlọ́run ní ìwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wala nabluwannakum hatta na'lamul mujahidina minkum was-sabirina wa nabluwa akhbarakum wala nabluwannakum wa nabluwa akhbarakum.
Akramakumullah.
Àyà yìí ìní Abubakar Waraki fi ṣe wáàsí fọdún 10.
Àfa àgbà kan nìyẹn.
Ìwà ń tu lọ́dún 10, ìkan nínú àwọn ọmọ akéwù rẹ̀ wọ́n ń pè ní Abdulrahman ibn Ma'af.
Ó kọ rẹ̀ lẹ́gbọ̀n.
Ọwọ́ àchàlẹ́jì àfáà náà pé akramakumullah ní náà ọdún yín tó mélòó lénìí? Wọ́n láwọn pé 220 lénìí.
Àfa àti ẹnu.
Àfáà tí wọ́n ń pè ní Abubakar Waraki.
Lọ́njà àfa
Ó lóun pé 220.
Lọ́njà àfa wa náà.
Ìyá wa alájà wa wù mí.
Kó o sì má sùúrà wọn.
Wàá ṣe 61.
Wàá ṣe 62.
Wàá ṣe 63. Wàá ṣe 64. Wàá ṣe 65. Wàá ṣe 67. Wàá ṣe 68. Wàá ṣe 69. Wàá ṣe 70 o. Ẹ gbọ́dọ̀ tó bàbá wa padà yá o, àwa nílé kàmá.
Ọba jẹ́ náà tí wá.
Kẹ́yìn ló wá máa sún lọ. Téèyàn bá darúgbó tán, èèyàn tó máa du arúná.
Arúná yàtọ̀ sárúgbó.
Arúná sì yàtọ̀ sí arúgbó.
Arúgbó.
Ṣé Abubakar Aliwarọ́kí ó di arúná ìsìnkú rìn?
Ọlọ́run tó fún lálàáfíà bẹ́ẹ̀.
Torí pé èèyàn sáńkó bí alájà òmìnira yìí ni òun náà fi gbogbo ara ga.
Ah, alájà náà.
Ó ti wá ààrẹ ní Yorùbá náà mọ̀
Sallallahu alayhi wa sallam.
Ọmọ rẹ̀ wá wọlé wá pé alùpùpù lọ ọkọ̀ ọdún 10 tá a ti gbọ́ wá sí. Ṣùgbọ́n mo fẹ́ béèrè kan lọ yín ní ẹ béèrè.
A ti ń gbọ́.
Kí ni ń tọ́ sọ yín dàbá yìí tẹ́ ẹ fi dùn lẹ́nu tó báyìí? Ó ní nǹkan márùn kéré ni. Márààrún náà ní ìkálàjà wa gbámúlé ní. Bẹ́ẹ̀ni náà bá ti gbá àwọn ẹ̀dì tẹ̀ lọ.
Gbogbo tẹ fẹ́ ṣe láyé lẹ́sìn, ẹ tún bẹ́ẹ̀ lómi ń ṣe tiẹ̀ mọ́ ti.
Ṣé ń tẹ̀lé mi sá?
A sùn.
Ẹ fẹ́ gbọ́ márààrún. Ẹ gbọ́ lọ́n tóbi kọ́ lọ́wọ́ gbọ́.
A sùn. Allahu akbar.
Ọlẹ́lẹ́ẹ̀kínní ń bẹ̀ alájà wù mí.
Tọ́.
Ó ní náà ní àtàrọ̀ húmù. Bìlìkìbárì wá sìgár. Gbogbo ibi tí àṣewù Abubakar Waraki bá ti pàdé àgbàlagbà, báwo ni ó ti kẹ́ ẹjọ́ máa wá?
Báwo ni ó ṣe kẹ́ tí ó ṣe dùnnú?
Ìjọ bá ti pàdé ọmọdé, báwo ni ó ti dùnnú ní ọmọ wa? Gẹ́gẹ́ bí kò wọ́n pé 220 láyé lọ́wọ́. Ó di mélòó?
Ó di ẹ alákọ̀ọ́kọ́ nù bàbá.
Ọlọ́lẹ́ẹ̀kejì tó jẹ́ kó wọ́n dà báyìí, ó ní àdàwámù alal ìbàdà.
Àdàwámú alal ìbàdà.
Ó ní bí mo ti pẹ́ láyé yìí, mo rí pé ìjọsìn fọlọ́run, ìjọsìn fọlọ́run. Ẹ mọ̀ pé ìjọsìn fọlọ́run a máa dùn mọ́ lọ́hùn. Ẹ lọ bí àwọn àfáà tí wọ́n ń wọlé alúwà tí wọ́n ń ṣiṣẹ́ léèrè. Tí wọ́n bá ń ṣiṣẹ́, tí wọ́n bá karamọ́ṣẹ́, tí wọ́n karamọ́ṣẹ́, tí wọ́n karamọ́ṣẹ́. Tó bá yẹ pé owó ni wọ́n bá fèsì, Ọlọ́run ní yàtọ̀ tó fi wọ́. Tó yẹ pé tí wọ́n bá ti fọ́ ọ tán lè ṣe wàá họ ni. Tí bá ti fọ́ lówó tán, wàá ṣe kí ni?
Wàá họ.
Ní tètè dán Ọlọ́run, mọ́ wíwọ́n mọ̀ ẹ̀mí ẹ̀, owó mi ń bẹ́ ń bẹ́.
Èèyàn máa gara báwọn.
Tọ́ ọ bá lè yọ̀ yẹn kú tó yẹ pé fẹ́ẹ̀ mi ní bá ń bẹ́ ń bẹ́, àfọkànbalẹ̀.
Màá kó gbogbo yòókù tì ọ́.
Owó ọ̀sẹ̀ rú ẹ.
Màá kó gbogbo yòókù tì ọ́.
Alájà wùmí, ìbáàdà, mo mọ̀ pé ẹ ti ní tẹ́lẹ̀. Ebi báàdà yẹn lẹ ṣẹṣẹṣẹ tẹ́ fi di àmìrà fún gbogbo olùdẹ́dẹ́.
Àmìrà tó sú ọ.
Àmìrà tó sú ọ.
Akramakumullah.
Àmìrà tó wàá pàdé tí wàá kó jẹ, ọkọ yàtọ̀ láwọn àmìrà.
Ẹ rárá ajá ti dàbí ọmọ kékeré, ìyàwó tuntun.
Ẹ rẹ ni Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́ẹ̀kejì ni ẹgbẹ́ wa máa lẹ́nu ìbàdà. Ọlọ́lẹ́ẹ̀kẹta inú ntọ́sọ mi dì báyìí, ó ní àlì ìmánu bil qadar. Ìtò dé Kẹ́mi mi gùn, ní pé mo gbà fún kádàrá. Ajá wa asànà. Ọlọ́run sì dálà ajá wa táwa kájú jù lọ́la. Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀ sì bínú ọlá ìkẹ́sọ̀hún nìkan o. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tẹ́ ẹ jọ ṣe fíìmù. Tẹ́ ẹ bá wà lórí stage, gbogbo kálukú ní máa mọ̀ pé taratara lẹ́ fi ṣiṣẹ́. Ẹ̀ ẹ́ dẹ̀ rí tẹ́lifọ̀dì rú.
Ẹ ṣe lóró kérò. Ẹ sọ gàtí ọ̀fẹ́ kọ́ máa ṣe ọ lọ.
Nínú tó mú àfáwà Abubakar
Ọ̀rọ̀ rẹ̀ márùn-ún ni. Bẹ́ẹ̀.
Alwaraki tó mú dàgbà dípò àgbà, ó ti wà lọ tí iná ẹ̀ tó jẹ́ ó lékún.
Tó sì dàgbà rẹ̀.
Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ní al-ihsan ila al-walidayn.
Allah.
Ó ní bàbá àti ìyá mi mi ìfojú wọn gbolẹ̀. Tí bàbá yín ọ̀bá sí máa ti ya yín, ẹ máa rántí wọn pẹ̀lú àdúrà àti sàárà.
Ẹ má fi wọn ṣeré bẹ́ẹ̀ ṣe fi wọn ṣeré tẹ́lẹ̀.
Ẹ má fi wọ́n ṣeré gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti fi ẹ́ ṣeré torí pé Kùránì ló pa yín láṣẹ rẹ̀. Pé kẹ́ ẹ máa ṣàdúrà pé rọ́bì rẹ̀ hámúhùmá kàmá rọ́bà yá ni.
Inshallah. Kama rabbayani saghira.
Ó di mélòó?
Ó di mẹ́rin.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní náà ni pé wákìrì mú sùràká haka sùràká haki sùràká haki. Gbogbo ẹni tó o bá rí lẹ́gbẹ̀ẹ́ rẹ máa ṣàpọ́nlé fún wa. Má torí pé eléyìí ti jẹ́ gbẹ̀mí wá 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 nígbà wo ni wọ́n di sẹ́ẹ̀tì wa?
Wọn náà kí wọn náà máa bá a jókòó pọ̀.
Ẹlẹ́ sẹ́yìn. Ẹni torí pé ní tẹ́ rò pé a fẹ́ lé sẹ́yìn lé ní o ṣe é ṣe kọ́lọ́ pé bọ́lọ́ lọ́wọ́ òun lọ́wọ́ tán náà gbọ́ ẹ̀ lọ́la. Abubakar Waraki ó ní mi ní mo bá rọ mi ké tó bá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín náà bàbá mi ọmọ jẹrẹ. Gbogbo àwọn ọmọ kéèké wa jókòó tiẹ̀. Tí bàbá bá ṣé péjì bàbá lọ́wọ́ àgbàrú àwa láyè. Káà jókòó àti wọn.
Àtó bẹ́ẹ̀.
Péjì wọn kọ́ lọ́gbà wá láyè. Ìwú ìwà àwọn ànẹ́bí Ọlọ́run ló bá ọlọ́gbà náà láyè lára bàbá.
Insha Allah.
Irú ẹ̀lẹ́yìn náà ní láàárín àwọn tẹ́jọ́ ń ṣe lórí stage. Bí kò bá ń bínú àwọn tí ń bẹ lẹ́yìn èèyàn bá wọn bínú wọn rí. Ẹ tó wá lékún ẹ má rí o.
Ìyẹn ní òde Kẹ́mi yín ó gùn. Ajá wa Asànà, ìyẹn ti tó ní wáàsí.
Ó ti wúlò.
Ẹ gbọ́ dáadáa.
Téèyàn pọ̀ tíátíá kò ní túmọ̀ tó bá ti lè jẹ mọ́sà.
Khairul kalam ma qalla wa dalla.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ gbọ́ dáadáa. Èyí tó dáa jù ní ọ̀rọ̀ lọ̀rọ̀ tá a sọ, ẹ ráǹfààní gbà bẹ́ẹ̀ rí.
A ti rí, a ti rí.
Nàúdù sinina bìní máa tẹ̀rọ bì. Báyìí pé nínú kọ́lọ̀ wọn ṣàánú èèyàn ni ẹ̀yin náà máa ka ọdún ẹ̀ máa ka ọdún Ọlọ́run máa ní ó pé 60.
Lẹ́yìn ọkọ̀ kan.
Wa nashkuru rabbi ala hikmatin. Ìtọ́lọ̀ ń fún yín lọ́gbọ́n lẹ́ máa ń dúpẹ́ sí kì í máa sọjọ́ orí. Àwọn èèyàn náà lọ́jọ́ orí bíi tiyín ara yóò máa ní wọn.
Agbára ọ̀tá. Ẹlòmíì ti dàgbà sínú ilé.
Opportunity tiyín Ọlọ́run ní ó wúlò fáyé.
Inshallah.
Alájà wa Alájà Wùmí, bàbá wa Shehu Kamalu Dini.
Al-Adabi
Ẹnu wọn mo ti gbọ́ ẹnu orin náà, wọ́n ní wọ́n kúnnù sìtì na aza máa kọ́ kàfà.
Wọ́n múnú sí tí náà àṣà máa kọ́ di kàfá.
Wọ́n kúnnù tìsí ìnà máa alẹ́ ìkàlámù.
Wọ́n múnú tí ṣàìnà máa lè yẹ kàlámù.
Wọ́n ní sáadà bàdà dáàlì ka aṣọ.
Wọ́n ìṣáàdà bàdà sálùkà àṣìrùn.
Wọ́n wà hajjún kàméjì tí ń fa.
Wọ́n wà háyò kàmáyì tí fasalamu.
Alájà wa Alájà Wùmí. Pẹ̀lú òkú Ọlọ́run ní tí a máa ń tọrọ fún yín bẹ́ẹ̀ bá ń lò lọ báyìí, òun náà ní akíwà. Nítòkù tẹ́ màtọ́ tẹ́ bá ti dé 60, nítòkù ní pé Ọlọ́run o, láàrin bẹ́ẹ̀ náà sì tí náà wọ́n sábà yín náà lànà bí wí pé tíjọ mi bá ti ń di 60 kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ́ máa tọrọ pé Ọlọ́run kíkẹ́ bí mi gùn kìtẹ̀ ní sọ̀kalẹ̀ ni.
Jẹ́ n sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ dáadáa.
Ẹ̀mí tí yóò pẹ́ ẹ̀dùn 100.
Àmín.
Ẹ̀mí yóò pẹ́ ẹ̀dùn 150.
Àmín.
Ẹ̀yin àgbàlajà wa tó àkáǹtì lẹ́jọ́ àmọ́ ẹ̀ ní lónà nira. Ẹ̀ ní lónà sẹ́. Ẹ̀ ní lónà òfò. Ẹ̀ ní lónà dààmú.
Nínú àlàáfíà.
Ọlá karama nípa Muhammad. Ọlá ìtọ́jú ẹgbẹ́ pé adúgbò yìí dé. Bàjá àsànàtú. Happy birthday bàjá àsànàtú. Long life and prosperity.
Ìgbà ọdún á dàbí ọdún kan.
Ẹgbẹ́ ìgbà ọdún
á dàbí ọdún kan. Ìgbà ọdún á dàbí ọdún kan.
Lọ́la Kàhábà lọ́la Mẹ́dínà.
Ìgbà ọdún á dẹ̀ dàbí ọdún kan.
Kọ́wọ́ lánàbì tí ń jẹ́ Muhammad.
Ìgbà ọdún á dàbí ọdún kan.
Kọ́wọ́ la Kùránì Kùránù àfímì.
Ìgbà ọdún á sì dàbí ọdún kan.
Ee, Ayamadina ajatawa kalitaja sanatu.
Ìgbà ọdún á dàbí ọdún kan.
Ọ̀rẹ́ méjì tí wọ́n ń ṣe
bí ìbejì. Ìgbà ọdún á dàbí ọdún kan.
Kẹ̀pẹ́ tọ̀la tọ̀la kẹ̀pẹ́ tòwó tòwó.
A ní ìgbà ọdún á dàbí ọdún kan.
Nílé ayé yìí kẹ̀ máa ṣàṣetì.
Ìgbà ọdún á sì dàbí ọdún kan.
Ṣé Amada Tijani?
Tijani radiyallahu ta'ala.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Orúkọ mi ni Alhaji Prince Sulaimon Musa, tí mo jẹ́ ìkan nínú alábàágbé Alhaja Wùnmí tí ó ṣe ọjọ́ bíi 60 ọdún lẹ́nìí. Látìgbà tí a ti mọ́ra, Alhaja Wùnmí jẹ́ oníwà tútù, onírẹ̀lẹ̀ ọkàn tó dẹ̀ tún láyọ̀ ọkàn tó sì ń bẹ̀rù Ọlọ́run, tó yẹ pé gbogbo ìgbà náà Ọlọ́run tí Ọlọ́run ló ń dìmú, tí Ọlọ́run tó dìmú náà Ọlọ́run ọba kò ní fi sílẹ̀ láéláé. Ìgbà tó wá ń ṣe ọjọ́ ìbí lẹ́yìn náà, oríire ojoojúmọ́ Ọlọ́run kó máa mú bá òun àtọmọ àtẹbí àtará, Ọlọ́run kó bá máa ṣọ́ ìṣọ́ ẹ̀, kó máa fi máa ṣọ́ wọn. Nígbà ọdún ọdún kan lẹ́yìn tèmi, ìgbàlígbà ọdún ni kó máa ṣe nínú àlàáfíà àti ẹ̀mí gígùn. I wish her many happy returns.
الرحيم. لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا مثله مددا. سبحانك رب العزة
سبحان رب العزة.
أما يصفون بصفتي.
Ọba tí ò sí rẹ̀ ni.
ختم الله جلاله.
Títóbi rẹ ló kọjá gbogbo ẹni tí ó bá lọ́wọ́ tóbi òun káyà.
جل جلاله.
Gbogbo ẹni agbọ́ méjèèjì sókè láti Rabbil izzati.
سبحانك رب يصفون بصفته. وتاب الله جلاله. الله
جل جلاله.
مولاي صل وسلم.
لله كلهم.
مولاي صل وسلم.
Ọlọ́run bá kẹ́ Muhammad o.
دائما.
Àti gbogbo àwọn alẹ́ ànábì mi.
على
Àti gbogbo àwọn ìyàwó ànábì. Àtàwọn ọmọ ànábì.
خالق كلهم.
Fàmọ́bùlẹ̀kùn ilmi fi ẹ̀nà. Ó fi Ọlọ́run àtànẹ́bì kò pa àwọn méjì papọ̀, mo fi kí mọ̀lá sọ̀rọ̀ Ádámù Abdullahi Alóbi. Mo fi sọ̀rọ̀ Ádámù ànábì Ọlọ́run, mo fi kí bàbá wa ṣéfù ìmọ̀.
أدام الله حياته.
الله ورعاه.
Bàbá, ìgbà yín, alẹ́ yín, ọlọ́mọdé dọ̀.
Àmín.
Alájà, ìdààmú ò ní bá yín.
Àmín.
Ẹ ti ṣe 60, ẹ ṣe 70.
Àmín, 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 àmín.
Ẹ ṣe 80.
Àmín.
Ẹ ṣe 90.
Tó bá ti tó ni ẹ sọ.
Ẹ ṣe 100.
Àmín.
Ọlá ọ̀gá mi Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ogun tí ń jẹ́ nira ẹ̀ ní fi lu ayé yín.
Àmín, àmín, àmín.
Alájà, ẹ máa lòkè lókè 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 lẹ́yìn máa lọ.
Àmín.
Bí mo ti sẹ́ Ọlọ́run di orí bẹ́ẹ̀.
Àmín.
Bisimilayi na àtẹ̀yìnà bisimilayi rahman rahim. Inna àtẹ̀yìnà kal-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
بسم الله الرحمن الرحيم.
آمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
آمين.
مالك يوم الدين.
آمين.
إياك نعبد وإياك نستعين.
آمين.
اهدنا صراط المستقيم.
آمين.
صراط الذين أنعمت عليهم.
آمين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
اللهم صل على روح سيدنا محمد في الأرواح.
صلى الله
وعلى جسده في الأجساد وعلى قبره في القبور.
الله.
وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run.
الله أكبر.
Mo kí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run kó bù wá ní àlùbáríkà Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Fi tara Ànábì Muhammad sallam, mo fi kí Maulana Shehana Ahmed Tijani.
Tijani رضي الله عنه.
Mo fi ọlá títóbi tí ń bẹ lára Sheikh Tijani tó fẹ́ràn bàbá wa Maulana Fadilati Sheikh Alhaji Ibrahim Niyas.
Yes.
Radiyallahu ta'ala anhu. Kọ́lọ̀ kó bù wá ní àlùbáríkà wa. Mo fọlá àwọn bàbá wa Sheikh Tajul Adab radiyallahu ta'ala anhu. Kọ́lọ̀ kó bù wá ní àlùbáríkà wa.
آمين.
Mo fọlá bàbá tí ó tara wọn tan ìmọ́lẹ̀ orúkọ bàbá ju bó ṣe wà lọ. Almarhum Fadilati Sheikh Muhammadu Kamaluddin radiyallahu ta'ala anhu.
Radiyallahu anhu.
Al-Mufti al-awwal bibadali Ìlọrin, qaddasallahu sirrahu. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين. آمين.
Ọlọ́run kó wá ní àlùbáríkà wọn. Mo fi lá bàbá wa Kamaldeen, mo fi kí bàbá wa tó jẹ́ pé táyé káyìn náà ni wá.
Allah.
Tí ó já sí pé òun wọn la fi ń sáṣọ, òun wọn náà la fi ń mí nínú ìmọ̀.
Allah.
La fi ń jẹ́ nǹkan nínú ìmọ̀ tí Ọlọ́run sì ní kí gbogbo ohun tí wọ́n kó jọ látara ìmọ̀ náà ó sì yè látàná dòní. Àwọn náà ni bàbá wa almarhum Fadilati Sheikh Adam Abdullahi Al-Ilory.
تغمد الله برحمته.
Ta'ala anhu qaddasallahu sirrahu. Ọlọ́run kó bù wá ní àlùbáríkà wọn.
آمين.
Wọn láti wọn náà kí gbogbo àwọn àlùfáà ta ti ara wọn kọ́ ẹ̀kọ́, ta ti ẹnu wọn mọ ìmọ̀ Ọlọ́run. Lórí bàbá wa Fadilati Sheikh Tayyib Al-Wajud radiyallahu ta'ala anhu, Ọlọ́run kó bù wá ní àlùbáríkà wọn.
Àmín.
Wọn pátá ká ṣe Salatul Fatih fún wa.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما
أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى
آله حق قدره العظيم.
Mo fọlá gbogbo àwọn bàbá tí mo fi tọrọ yìí, mo fi kí gbogbo ẹ̀yin bàbá wa ní sàkékalẹ̀. Àbáríkà Alukurani tí ń bẹ lára gbogbo wa náà ni Ọlọ́run fi ń pè wá ní nǹkan, la fi ń jẹ́ nǹkan, ni wọ́n fi pè wá sírù ìjókòó oríire báyìí. Ọlọ́run Alukurani náà tí Ọlọ́run ti fi tan ìmọ́lẹ̀ sí wa lára, Ọlọ́run má jẹ́ ó padà wọ̀ ọ̀kùn.
Àmín.
Gbogbo ohun tí jẹ́ kí Alukurani ó padà wọ̀ ọ̀kùn lára ẹlòmíì níbi ìjẹkújẹ, ìmukúmu, ìrìnkúrìn, ìṣekúṣe, Ọlọ́run má jẹ́ ó tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo tara gbólóhùn la hawlan
wala quwwata illa billahi aliyyil azim.
Kí lápapọ̀, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Látara olóríire tí ó pe òde lónìí, torí ó rò pọ̀ mọ́ gbogbo àwọn àfáà, ìyẹn ló dá pé ìwọ̀nba àwa táwa ń bì ẹ́ akíra wa kú oríire. Bí ò bá sí òde tó pọ̀ fún àwọn àfáà, ìbá yóò ní gba àwọn àfáà, nítorí ọlọ́jọ́ òbí èní, ẹni tó ṣe dáadáa sínú Islam tó sì ń kó àwọn àfáà lé, ìyá àwọn àfáà lé, bẹ́ẹ̀ ni ó mọ pàtàkì Al-Qur'an.
Allah.
Mo kí alájà wa Yétúndé Ọmọ́wùnmí Asanatu ọmọ Akínwándé, òkú oríire. Kún ṣàkìrà kọ́líbà wà kọ́ ìdá aláfàdìlì innal masida máa ṣukuri. Ọpẹ́ tó ń dú látìgbà tó ti ń dú kò tí ì tó, nítorí oore tọ́lọ́run ṣe fún ẹ pọ̀. Bó bá sùn, tó bá ronú, tó bá ṣe àwọn nǹkan tá à ń pè ní ìrònú àbí ká ní flashback léyìí tí àwọn olóyìnbó ń pè ní meditation, wàá mọ̀ pé Ọlọ́run ṣoore fún ẹ púpọ̀. Léyìí tí àwa mọ̀ àti èyí tá a mọ̀ lóore tí jẹ́ oore tọ́lọ́run ò ṣerú ẹ̀ fáwọn kan, Ọlọ́run ṣe fún ẹ, ó ṣe fún màmá wa Alájà Táwàkálítù àti gbogbo àwa táwa ń bí. Èyí tó wá jẹ́ pàtàkì ńbẹ̀ náà ni pé a tún fẹ́ wá tọrọ oore kún oore fún ẹ, ká ṣe wútúbẹ̀, ká sì máa lọ́lé. Bó bá yànda wa, ká tún jókòó tiẹ̀, ká bẹ́ ẹ jó. Aminat olóríire ọmọ ọ̀dùnnú bẹ́ ń bí, olóhùn ló fẹ́ kọrin fún ẹ, àwa ń bì, à ń náwó fóun náà torí ọjọ́ ọ̀dùnnú ẹ náà ni ọjọ́ ọ̀dùnnú àwa náà, ọjọ́ oríire ẹni, ọjọ́ oríire fáwọn àfa náà ni. Kì í ṣe pé àwa gbà nìkan, gbogbo tá a bá gbà ń bí lọ́la ànábìá Muhammad sallallahu alaihi wasallam, àlùbáríkà ti wọ̀. A fẹ́ tọrọ oríire fún ẹ. Wọ́n á fẹ́ bẹ àwọn àfa kí wọ́n jọ súra ìtẹ́nìkan kan wa tá a jọ ké, káwọn kan mú Súratul Mulk, káwọn kan mú Súratul Yasin, káwọn kan mú Ìsáwákà, káwọn kan mú Súratul Hadid, káwọn kan mú Súratul Rahman, káwọn kan mú Súratul Kaf, Súratul Fatihi. Alájà wọn wù báwo bí kankan o, àwọn àkàsọ̀ tó jẹ́ wàsílà oríire tá a fẹ́ kí Ọlọ́run tún gbé ẹ̀gùn lọ́la Al-Qur'ani ju èyí tó ti gùn tẹ́lẹ̀ náà ni a fẹ́ fi tọrọ yìí. Mo bẹ Ọlọ́run fún ẹ bí tọ́lá ẹ dé lónìí, ọlọ́mọdé ó takú síbẹ̀. Gbogbo wa ẹ̀ sàmí fún un.
Amina.
Ibi tí oríire ẹ dé lónìí tí gbogbo wa bẹ́ẹ̀ dunnú, tá à ń bẹ́ẹ̀ yọ̀, ó yọ lókèèrè bígbà tẹ́ pé ọmọ 25 years yọ ẹ́, gbogbo ẹ wá ró dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, gbogbo ẹ wá ń kún rìrì.
Allah.
Bẹ́ẹ̀ ni pé kí bàbá mi wà láyé kí n so ìgẹ̀ fún wa. Ẹgbọ́n lọ́hùn tóbi.
Allahu akbar.
Torí àwa ò tó ọmọ wùn mí fẹ́, torí àwọn àgbà àáfàá ló tó fẹ́, torí ìyá àáfàá ni. Ṣùgbọ́n abẹ́lọ́hùn fún ọmọwùnmí àti àwọn ọmọ àti gbogbo àwọn ẹbí àti gbogbo àwọn ọ̀rẹ́ àti gbogbo àwọn tí wọ́n wá kí Ọlọ́run wọn.
Orúkọ mi ni Alhaja Raliat
Àwẹ̀lé Oníbìpé Alálùbáríkà. Mo jẹ́ ọ̀kan nínú ẹgbẹ́ Inner Peace tí Alájà Wùmí náà jẹ́ ọ̀kan nínú wa. Èèyàn dáadáa ni Alájà Wùmí. So mo wá bá wọn bẹ Ọlọ́run lénìí, ọjọ́ èní kó jọjọ́ ayọ̀ fún wọn, kọ́lọ́run mọ́ ṣe lè láṣemọ fún wọn. Ọdún yìí ọdún ìdùnnú ni kó jẹ́ fún wọn, kó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra ni pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kí Ọlọ́run má wá da àárín wọn àti Alájà Táwàkálítù Àwẹ̀ní, kọ́lọ́run má dàárín wọn rú. Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wọ́n, kọ́lọ́run má tú wọn ká, kó má dàárín wọn rú, kíkú òjijì kó má pa wọ́n.
Bàtà ń bẹ́ ń bí lónìí àtàwọn tí wọ́n padà wá dé àtàwọn tẹ́ẹ̀tù lọ pàdé lọ́la.
Allah.
Pẹ̀lú kó tọ́lọ́run, pẹ̀lú àṣẹ tọ́lọ́run àtàwọn àfáà náà, gbogbo tí yà padà sábúrò nílé wa bá.
Nílé wa bá.
Àmì ẹ̀ka ò tó tèwé tàgbà àpádà sáìdá.
Ó ní àdá wa.
Àpádà sábúrò
Nílé wa bá.
Àmì ẹ̀ka ò tó tèwé tàgbà
Àpádà sáìdá kò ní àdá wa.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ máa dàníyàn.
Allahumma ya
Alájà wa wò mí.
Àtàlọ́ láti wà lẹ́nu ẹ̀, wọ́n lọ sí mọ́ṣáláṣí lánàá. Èní làwọn aláàfáà ṣe ìjókòó tó ń ṣe prayer. Ẹ bẹ́ẹ̀bẹ̀ alájà wa Taiwo Hasan Akínwándé, àwọn ni àwa bá ṣe ayẹyẹ ní agbára ọlọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wọn á túbọ̀ gùn jù báyìí lọ. Àwa náà ta dẹ̀ bá wọn ń ṣe, tá a bá ta dúró tì wọ́n, àwa náà máa dàgbà, a máa darúgbó, nǹkan kò ní ṣe wá.
Tá a rí gbọ́ ni pé báde ti Alhaja Hassana Taiwo tí gbogbo yín mọ̀ pé Yétúndé Wùnmí, Yétúndé Wùnmí ọmọ ọlọ́pẹ́ ni, ọ̀rọ̀ tiẹ̀ gbogbo gba ọpẹ́ náà ni. Àwọn gbogbo ẹ jẹ́ ká ẹ̀mílẹ̀tì pé kò sí nǹkan míì, láhùláwà lákùúta ilá bìlà ilẹ̀ àlẹ́ ilẹ̀ àsì, kò sí nǹkan tó tọ́ Ọlọ́run, torí pé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run náà tún ni, lẹ́yìn Ọlọ́run kò tún sí nǹkan míì mọ́, láhùláwà lákùúta ilá bìlà ilẹ̀ àsì, torí ọba aṣọ ni, ọba tó máa ń rẹ̀yàn lẹ́kún ni. Ọlọ́run wọlá ọba tó rẹ Hassana Yétúndé Wùnmí lẹ́kún tọ́rọ̀ fi ń dayọ̀ báyìí, gbogbo yín pátápátá Ọlọ́run rẹ̀ yín lẹ́kún, ẹ̀ ní rí ṣòro.
Hasbunallah wa ni'mal wakil.
Amina.
Wa ni'mal mawla.
Àmín.
Wa ni'man nasir.
Àmín wọ́n náà dàníyàn.
Wa ayyuba isnada rabbahu.
Zalẹ̀ làkìrì.
Anni masaninahu ahlahu wa mislahu ma'ahu rahmatan min indina.
Wọ́n náà fi àníyàn rẹ̀ sí lábẹ́. Kò ń ṣe alájà wa wò mí nìkan là ń fi
وذكرى للعابدين. يا حي يا قيوم يا كيف حكم سبت ألن يفهم أهل
No fit dey with Sunday, no no mọṣẹ́.
باقي باقي بدم دم سبي كم دمر يسمس كهاش. اللهم إنا نعوذ بك من الهم والغم والحزن والعجز والكسل والبخل والجبن وضلاء دين وغلبة الرجال.
آمين.
يا سلام سلمنا من كل شر سماء ومن كل قيد عدو ومن شر حبيب.
آمين. Ẹ sàmì àmín.
Asanatu lẹ́yìn tó ṣe ọpẹ́ 60 years láyé, o ò ní fìbànújẹ́ lo ìtókù.
Àmín.
Gbogbo bàtà yìí bá ń jẹ́ ayé, o ò ní kàbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ọ̀rẹ́, lórí ẹbí, lórí ará, lórí àwọn àfa àtàjọ olólùfẹ́ náà.
Àmín. Àmín.
Pẹ̀lú ògo tí Ọlọ́run, o ò ní mọ̀ bànújẹ́ lórí wa.
Àmín.
Àwa náà ò ní mọ̀ bànújẹ́ lórí ẹ̀. Gbogbo àwọn tó wá síbí pẹ̀lú ògo tí Ọlọ́run, wọ́n wá síbí pẹ̀lú bisimilayi, wọ́n á padà sílé wọn pẹ̀lú alhamdulilayi. Wala la ilaha illallah, wala ìjẹ́ àṣetọ́ Ọlọ́run, wala la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد
وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
غير
آمين. Wùmí.
Eléyìí ò ní jáṣe mọ́ fún nínú ọlá ìfọ̀kànbalẹ̀, òun ló máa ṣe. Àwọn ọmọ tọ́lọ́run fojogún fún wọn, àwọn ọmọ yẹn á wá dirú wọn á dìgbà fún títí kan àwọn ọmọ tó jọ ọmọ ọmọ
Àwọn ọmọ ẹ̀ wá ṣe ìtọ́jú ìtòhùn ṣe yìí lọ. Lẹ́yìn ìbàdè tó ṣe yìí, àní rí nǹkan tí ò dá. Ọlá ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run àtúbà mi jogún ẹ̀ fún. Òkìkí ẹ̀ tó ti wà ní iṣẹ́ tíátà, òkìkí yóò ní wọmi o, á tún máa gbòòrò sí i.
Alihamdulilayi rabbil alamin. Gbogbo ọpẹ́ tí ẹ Ọlọ́run ọba ni Ọlọ́run dákun gbọ́pẹ́ wa o. Bá gbogbo ìdúpẹ́ wa o. Gbogbo àdúrà tí gbogbo àwọn àfáà ṣe nílé Ọlọ́run dákun jẹ́ kó tẹ̀wọ́ gbà lọ.
Àmín.
Ọlá títóbi ọlá fi ń bẹ̀.
Àmín.
Ọlá bó ṣe wà á tó la fi ń bẹ̀.
Àmín.
Ọlọ́run dákun gbàdúrà wa.
Àmín.
Ọlá láwùlá wà láwùlá wà.
Illa billahi aliyyil azim. Ah, èyí ṣe pọ́nlẹ̀ tó yìí.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Mo bá Asana Kàlájà Asana Táíwò Àkànbí. Mo bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwọn èèyàn míì máa wá rò pé kí ló wá dé, kí ló rí lára ẹ̀? Wàláì kò sí nǹkan kan tí mo rí lára ẹ̀ tó tọ́ náà àti ànábì lọ.
Sallallahu alayhi wa sallam.
Torí ó ṣọ̀wọ́n nínú àwọn tó wà nínú ayé, tó wà nínú ayé pé èèyàn ń ṣiṣẹ́ iṣẹ́ ajé tó dẹ̀ máa dupá jùsẹ̀ sílẹ̀ fọlọ́. Nítorí ẹ̀ tó máa jọ mí lójú. Ọmọ mi ṣe graduation ní Dubai. Mo kàn sọ fún jọ yẹn náà ni pé mi mọ asọ̀rọ̀ kọ̀rọ̀ ni. Mo wá ní ọmọ mi ń ṣe graduation ní Dubai pé mi ní sílé ní next week láti wá sí meeting kan tá a máa ṣe. Meeting àwa ọlọ́rẹ̀ẹ́ ṣá tá a máa ṣe pé mi ní ráyè láti wá. Ó wá ní à pé kí ló dé ṣe mi fẹ́ sọ fún òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ní mo kàn mo mọ̀ pé mi ò láìkí nǹkan aláriwo rẹpẹtẹ lọ títí pé ó wá ní à ṣé ọ̀rẹ́ ò dẹ̀ mú mi lọ. Bí mo dẹ̀ ṣe pé jẹ́ǹtì mi nìyẹn pé ọ̀rẹ́ mi kan fẹ́ tẹ̀lé mi pé ṣé ṣó lè sáré bá mi ṣe bó dẹ̀ ṣe ṣe nìyẹn. Kí máa fọ̀rọ̀ gùn níbi tí mo ti rí èèmọ̀ Ọlọ́run lára ẹ̀. Nígbà tá a wá dé Dubai, yóò tá a dé Dubai gangan, akírun tán, bá ṣe kíṣà ìtàn lálẹ́, àwa fẹ́ sùn, a ti sùn. Ó wá fi ọkàn tó ń sẹ́ẹ̀tì aago ẹ̀ sí nǹkan bíi 3, ó ń sẹ́ẹ̀tì. Wọ́n á ní kí ló fẹ́ ṣe? Ó ní òun máa ń ṣàdúrà. Wọ́n rò pé yá òun ní tíátà. Ìwọ lọ́wọ́ ti ráyà àwọn tó ti báyé lọ. Ó wà ní wípé ní òru yẹn, bí àwọn èèyàn bí èmi náà dé fi gbogbo taratara máa ń sùn. Torí gbogbo tó bá ń da, ó fàdúrà. Èyí tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run náà làwọn máa bẹ̀. Mo wá ní wípé ní òru yẹn, a máa máa ṣàdúrà títí tí tá a fi dé. Ó máa máa ṣàdúrà, bó lè ṣe ń ṣàdúrà yẹn, ó máa máa ṣàdúrà tó yẹ kó máa máa bọ́ lójú ẹ̀ kankan. Ó wá di ijọ́ kan tó kó ní Dubai. Mo ní kí ló dé tó yẹ pé tó bá ń ṣàdúrà, mo máa ń rí ẹ kó máa ń yọjú ẹ̀. Tó bá tó bá ṣe tiẹ̀ tó lè máa ṣe wá ṣe. Mo wá máa ń yọjú wò bó ṣe máa ń ṣe tó gbogbo tààtàrà tẹ̀mí tẹ̀mí ló máa fi ṣe nǹkan yẹn. Mo wá sọ fún níjọ́ yẹn, ó wá ṣàwọn ọ̀rọ̀ kan fún mi, wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á dùn ẹ̀yin. Gbogbo òkú rẹ pátá pẹ̀lú ògo Ọlọ́run á bẹ̀ dá padà. Tí àsìkò oorun bá tó, ló máa ń kọ́ dìde lẹ́gbẹ̀ẹ́ wa pé ẹ wo, ẹ jẹ́ dìde aṣáà ní ọlọ́fìlà nìkan àdìde ní ọlọ́fìlà tó tó di pé a máa kí jẹ̀mọ́. Mo rí wípé mo rí èèmọ̀ tí mo rí láàrin ẹ̀kọ́ láì rà sí ìkòkò yẹn lọ.
Akbar kabira.
Tànàbì
Allahu Akbar.
Pé bí èèyàn ṣe máa ń wò lókèrè, wàláì tẹ bá súnmọ́ Táyé pẹ̀lú, ẹ mọ̀ wípé wàláì kì í ṣe pé mo rí ojú ẹ̀. Mo máa ń sọ náà ní ẹ̀yìn ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé kì í ṣe pé bí mo rí ojú ẹ̀, ẹnìkan tó jẹ́ kó ju apá, ó ju gbogbo ìgbésí ayé ẹ̀, ó ju ẹ̀kọ́ lọ. Ṣé o pé kálẹ́ lómi bẹ́ẹ̀ ni àti ìsáyìí máa sọ pé wọ́n fún mi ní nǹkan kan pé kí n sà. Wọ́n ní kí àbùsárí àbùkíní kan nǹkan kan. But alihamdulilayi, mo ṣáà máa bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pé mo mọ̀ pé ó dé mi lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tí ò tó, wàláì, á tó, á tó, á ṣẹ́kù.
Alhamdulillah.
Àmín.
Dúpẹ́ torí mo padà ń rí wípé wàláì ẹnu ẹ̀ ń tọ́pẹ́, ó dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Allah.
Ibi tọ́lọ́run wá ti ṣe sínú ìgbésí ayé ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run kò ní bíbá.
Àmín, àmín. Àmín ní ká ẹ máa ṣe àdúrà lẹ́dẹ̀ ṣe báyìí. Àdúrà ni àmín.
Amina.
Àmínà. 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 Àmínà.
Illa billahi al-aliyyil azim. Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Ẹgbẹ́ Ọlọ́run tó bí o. Alájà Sànà bàbá ní. Ó jẹ́ oúnjẹ fún gbogbo ń tàn wí látàárọ̀. Fáàdísí tànẹ́bì wí fọlọ́lọ́run wí fànẹ́bì. Nam àti màmá wa alájà wa táwà kálítù. Tí ẹ rí òdodo tẹ́ ẹ tẹ̀lé tẹ́ ẹ tó sọ. Tó ń jẹ́kọ̀ọ́ fáwa náà. Ọlọ́run jẹ́ arẹ́mi yín lò fẹ́sìn pẹ́pẹ́pẹ́.
Ọba tí ò ṣe é ní ọ̀rẹ́ ẹlẹ́tàn.
Ọba tí ò ṣe yín lọ́rẹ̀ ẹlẹ́tàn.
Ọ̀rẹ́ tí ó jẹ́ pé kì í rí dáadáa sí yàn.
Kìrí dáadáa sọ̀rọ̀ rẹ̀ àfàbúrú ó ti láwọn tí wọ́n jọ ṣe kánkọ́ọ̀sì yìí.
Gbogbo tọ́lọ́run ṣe fún yín náà lóore.
Gbogbo tọ́lọ́run ṣe fún yín lóore. Ọlọ́mọ fọwọ́ bànújẹ́ kàn án. Wọlá yanna Muhammadu Amina.
Àwa ṣe ayẹyẹ 60 years fún Alájà Yétúndé Wùmí. Èèyàn yìí, èèyàn ìyẹn ni Alájà Yétúndé Wùmí. Èèyàn tó jẹ́ pé ó ń pọ́n ọmọ kékeré lé, ó ń pọ́n àgbàlagbà lé, ó dẹ̀ máa ń ní tẹríba, kò ka kò jọra wọn lójú. Mo wá dúpẹ́ lé ní pé a bá wọn yọ̀, a bá wọn dúpẹ́ pé wọ́n pé 60, wọ́n á ju 60 lọ, wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọlọ́run á wá fi àyè gbà wọ́n ju bó ṣe lérò lọ, àlékún ẹ̀mí gígùn, àlàáfíà àti ìfọkànbalẹ̀ àtowó àsìkí tó máa fi lolú ayé ilé ayé kọ́lọ́n bá wa gbé fún wọn.
Alájà Mọ̀ríàm Àṣàbí, ọ̀rẹ́ Yétúndé Wùmí. Tí n bá ní kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Àdùnní Yétúndé Wùmí látàárọ̀ ilẹ̀ àmọ́ ilẹ̀ aṣú. Ọ̀rẹ́ gidi ni, òṣèré ni lóòótọ́, ṣùgbọ́n mi ò lè ròyìn ẹ̀ tán. Kéṣù má darin wa rú, oníwà rẹ̀lẹ̀ ni. Ó ń ṣọjọ́ ìbílẹ̀ nìkan lọ́jọ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó má fẹ́ lè ṣàṣemọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Mo bá dúpẹ́, mo yọ̀, mo dúpẹ́, inú mi dùn gan fún ọ. Ọlọ́run á jẹ́ kó ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́run wà nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á dá àwọn ọmọ ìsájèrè àwọn ọmọ àti ọmọ ọmọ lágbára Ọlọ́run ọba.
Alága fún kíyèsí mi, oládùúgbà, olówó lè yan aṣọ ìtòwá náà kó má ṣe yá.
Fún díyètì, fún díyètì, fún díyètì.
Àwọn afẹ́jọ́ alága ló ń lọ́wọ́. Àwọn bàbá mi ẹ̀ bàbá lálùbáríkà. Alága sàdọ́sọ̀ mi, happy birthday to you. Màmí wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100. Onífẹ́ ṣáṣe mọ́ bàbá dùn bàbá lálùbáríkà. Happy birthday to you. Màmá dùn àṣà àmọ́sọ̀ mi. Sáyé lónú ẹ̀jùlọ ìlà mi ni wọ́n lójú ọ̀rọ̀gún. Ìṣòro lójú màmá ẹ̀, ọ̀pọ̀ ní bá bí méjì ló wọlé sọ̀mí. Lórí alákìsà sọ̀wọ́dọ̀ nígbà aṣọ ní sákìlóló. Màmá mi alájà sáwà Ọ̀làdọ̀ṣù Ọ̀làdọ̀ṣù sọ̀rọ̀ owó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀làdọ̀ṣù bàbá mi. Mo lè jí yányó bí ara ọkọ̀ lè dámọ́lá bí ara ọ̀yọ́ òòrùn fẹ́ kó tẹ̀wá bí eléjì rẹ̀ ọmọ yẹn. Ara yẹn o, ọmọ yẹn o, ara yẹn o. Èjì rẹ̀ ó yí là, èjì rẹ̀ ó yí là. Ẹdún tàbí mọ̀ ẹ́ ara ṣọ̀tọ̀.
Ní Maryland. Màmá dọ́tọ̀ àdúgbò mi ní Lábísílọ̀ kò ní dojúrú. Ẹlẹ́jà Ọlọ́run ní mò ń kí yín ní Lábísílọ̀ kò ní bàjẹ́. Alájà Mùjírà tó fi wá ẹ̀ oní ààbò. Alájà Arájí. Alájà Mustapha. Alájà Mariam Káyọ̀dé mo kí ọkọ̀ ìbàjẹ́ lọ́mọ oníṣẹ́ ńlá. Olóríire ló ṣe ọ̀rẹ́ olóríire. Lọ́sẹ̀ ṣàfihàn lẹ́nu ìjọ olóríire. Iná Peace Club láwùjọ àwọn ẹni tó bá mọ̀ wọ́n bá mi kí wọ́n ti ṣe mí lóore. Olóríire ló ṣe ọ̀rẹ́ olóríire. Rájí máa ń Adáwọlé mi, oníbípẹ́ màmá dùnú. Alálùbáríkà mo kí. Màmí Ọládòsùn Petros nígbà iná business. Aláwẹ̀lẹ̀ ẹkùn ìdìbò ọjọ́ sí. Àlùbáríkà tó pọ̀ lọ́ba kò ní ṣáàlà òwò bẹ́ẹ̀ ló bá rí. Oyin Dàmọ́lá Ìlọrí, Vice President Màmá Dùnmọ́ òkè o. Bàbá tèmi àmì náà gbogbo yìí. Alájà oníwípé wàrà fọ́nù àlùbáṣà. Òjò ní mi, bóyá bá tó màmá mi. Mèsì Sáyọ̀dé, àwẹ̀lẹ̀ oníwípé. Alájà Martins tó rájà gbòògbé ìdìbò bí ọlọ́dẹ ẹ̀jọ́ ayẹyẹ. Emmanuel Abẹ́yẹsọ òkì jayé lọ́ba. Ó jẹ́ ìdásọ̀ mi lẹ́wà yòówó ní àpò lọ́ọ̀tún mi lẹ́yìn ìgbésẹ̀ ló mẹ́ṣẹ̀. Fọ́nkì ẹ̀sìn ọlọ́rọ̀ mi kò kí ọ, oníbàárẹ̀ ọlọ́run oníṣẹ́ ńlá, òṣèré bọ́lá, alájà àmọ́lẹ̀ kò kí ọ, alájà bọ́lá lẹ́yìn Yusuf. Yèé tí léwu mi happy birthday to you. Lókè lókè lẹ́wọ̀n ọmọ kò ní bàjẹ́ láéláé. Ọládọ̀sù bájá bẹ́ẹ̀ lọ kò sùn bẹ́ẹ̀. Ọlọ́run ló sí ọ̀fẹ́. Èèyàn bá pẹ̀tàn ìwọ máa wò bẹ́ẹ̀ káyé lọ. Ọlọ́run ló ṣe ti ọ̀fẹ́. Màmí ọlájà ẹ̀jọ̀ òyìnbó aláṣọ. Ìyàwó alájà àgbẹ̀mú ibà. Ọlájà ẹ̀jọ̀ bàbá mi. Orí bàbá mi ọládọ́sùn wá sáwọ́ bàbá mi ọ̀làdẹ̀ ẹ̀jọ̀ ẹ̀ṣọ́ mo dúpẹ́. Iná òní sọ̀rọ̀ yín. Òyà nítorí Ọládọ́sù. Náwó náwó ní kú wọ́n dúró. Náwó náwó ní kú wọ́n dúró. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lọ́pọ̀ sí. Ètò bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ̀pọ̀. Sọ̀rọ̀ máa pọ̀. Aláwẹ̀dì wọ́n fi ẹ́ nínú ìfẹ́ náà ní ṣókí. Àwẹ̀.
Sálísù Abíọ́lá bọ̀fẹ̀ tó tó. Ó yá ká tún ṣe báyìí. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Olówó tó ní títa wà bá òní. Ìlara kò ṣe jẹ́ nínú ọjà lọ́wọ́. Káníkà tó rí àwọ̀ ní tó kò ṣe o. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Olówó tó ní títa wà bá òní. Ọlọ́run bí ó testify. Ó kúrò ó testify. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Olówó tó ní títa ló ṣòfà òní. Ìlara kò ṣẹ̀ṣẹ̀ nínú ọjà lọ́wọ́. Káníkà tó rí àwọ̀ níbi tó kò ṣe o. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Àìmọ̀ wa ló dábọ̀ ẹ̀fà. Olówó tó bá sọ pé sábà ló bá ìlara kò ṣe jẹ́ nínú ọjà lọ́wọ́. Ìlara kò ṣe jẹ́ nínú ọjà lọ́wọ́. Nítorí àwọn ni mẹ́tọ̀ ẹgbẹ́ iná bísọ̀. Ọlọ́pàá tó kó olùlẹ̀ bí ògiri. Fọ́ọ̀kì tí ló ní ṣàdúrà ọ̀fà. Ó tọ́ sí àárọ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo wa náà la máa dàgbà lágbára Ọlọ́run. Gbogbo wa la máa dàgbà, tá máa dògbó, tá máa fọwọ́ páwó, tá máa fèrè jobi lórúkọ Ọlọ́run. Lágbára Ọlọ́run, kò ní sábúrú tó máa ṣe ẹnì kankan wa.
Mo jẹ́ ìkan nínú ẹgbẹ́ tí ó ń ṣe social club tó wà, Inner Peace Social Club. Alájà Yétúndé ó jẹ́ èèyàn kan tó ní ẹ̀mí Ọlọ́run, tó dẹ̀ máa ń fara sìn, ó dẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. Látijọ́ tí mo ti mọ̀ wọ́n, mi ò regret pé mo mọ̀ wọ́n. So inú mi dẹ̀ dùn lénìí láti wá bá wọn ṣe àyájọ́ ọjọ́ bíi 60 years wọn. Kọ́lọ́run túbọ̀ dá wọn sí, kọ́lọ́run jẹ́ kó túbọ̀ pẹ́pẹ́pẹ́, kó má lè tó kù ìgbésí ayé wọn nínú àárẹ̀ o. Kọ́lọ́run dá àwọn ọmọ wọn sí fún wọn, kọ́lọ́run má jẹ́ kó sunkún lórí ọmọ, ká má sunkún lórí àwọn náà, káwọn náà má sunkún lórí wa. Àwọn èso tó ní ká máa jẹ ń sìn lóríṣiríṣi tó ń ṣara lóore, tí ò ní jẹ́ ká kú ikú àìtọ́jọ́, tí ò ní jẹ́ ká rí àìsàn kankan bí hypertension, bí arthritis, àwọn antioxidant oríṣiríṣi. Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 7 Ọ̀pẹ́bí Allen Road níkẹjà.
Alájà Yétúndé Wùmí, ẹ̀mí yá ṣe púpọ̀ nínú ayé, ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, long life and prosperity. Ẹ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kẹpẹ́ ẹ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́, inshallah.
Oṣù. Bàbá lálùbáríkà, bàbá màmá, bàbá àdùnnú mo kì í o, ẹ kó yé ìnáwó. Alájà fún Kẹ́mi, fún kíyèsí, olólùfẹ́ mi ní owó ọwọ́ ẹ̀ ò ní tán. Ó yá nítorí Fúnkì, oní lókè ló wà yẹ o.
Lókè gangan. Fún kíyèsí, fún kíyèsí, fún kíyèsí. Èèyàn dáadáa ní, dáadáa ní,